Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
I say to myself, I watched that show that year. I don't remember that year. Of course, recently, you see what is going on between Abike and Rosula. She was being used by Rosula. And it was so disappointing. There was a show tí mo wò ní few months ago. Tóun kan pè sórí show Àbíkẹ́ ńgbà yẹn. Wọ́n wá fún Esabod ní glory. Pé Esabod right. Esabod has been right all along. Pé Rosula ẹ olówó ẹ̀jẹ̀ ni, olówó kíní kan ní, kíní kan ní. Torí wọ́n ń bú Rosula ńgbà yẹn. Tó bó Rosula ń bá wọn jà. Gbogbo àwọn tí Rosula ń sọ̀rọ̀ ń pa, tí Esabod ń sọ̀rọ̀ ń pa Rosula, àwọn wà lẹ́yìn. They were happy because Rosula ń pump wọn ní owó ńgbà yẹn to continue pushing them out. Ẹ lọ́ máa bú Esabod, ẹ ṣe báyìí fún Esabod, ẹ torment life Esabod. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà yẹn ṣì ń ṣe dì ní. Ọmọdé speaker tó bá wá yára ẹ̀ létí, tó bá ríran wáyà, ó ní mọ̀ pé ṣe náà ń lù ẹ̀ for their own battle. Àfikún wá yára ẹ̀ ní brain, yára ẹ̀ ní brain, learn, lajú sílẹ̀ kó wòran, look deep. Má wò tó gbọ́ kò fẹ́ sọ̀rọ̀ àbò ní opportunity láti tọ kámẹ́rà, kò wá ń sọ ABCD ní ọ̀rọ̀ wọ́n di ẹ̀sẹ̀ ní kú. Ìyẹn mo ṣe sọ pé ẹ̀yin speaker, ṣé ti Sọjí ò jẹ́ example ni? I am not really referring to ọmọ ayé or referring to Àbíkẹ́. Ẹ fi ti Sọjí, ẹ fi ṣe example. Sọjí lè ní èṣù nínú, ó lè níwà burúkú nínú, but then ó ní support fún evil activity ni. Sọjí lè ní evil nínú, Sọjí ní evil nínú, ó wá tó wá pàdé àwọn evil people tí wọ́n push ẹ̀ kó máa ṣe evil. Kí ló end Sọjí? Bó ló end? Ṣẹ́rí Dorcas, mo bá kan sọ̀rọ̀ náà, ọmọ odó lẹ́nìí tó close mọ́ mi, ọjọ́ sọ̀rọ̀ nínú pé bí àwọn ọmọ ń pa Dorcas tẹ́lẹ̀, mo ní ẹ̀yìn ṣe jẹ́ ni àánú Dorcas ń ṣe ọlọ́wà kò yọ. Mo ní èmi pé everybody àgbẹ̀ ájèrè iṣẹ́ ọwọ́ wọn náà lọ́ọ̀ká máa wà. Dorcas ń ṣe kan tó darí ìsìn, ń ṣe charity, ó ń help àwọn èèyàn. Ọdún ó ti ń ṣe láti ilẹ̀ wa o, but ó wá ti mú ní iṣẹ́ gidi now. But ó ti ṣe wọn, ó ti pẹ̀lú mi lẹ́kùnrin in the past, ó ti pa àwọn kan lẹ́kùnrin in the past. Ọlọ́run lè fẹ́ gbẹ̀san nísìn, Ọlọ́run lè fẹ́ ṣàánú ẹ̀ pé ó ti máa fi gbógun ẹ̀ kó gbé yọ, kó gbé ga jù bó ṣe wà lọ. And I have said in the past, pàlùyọ gan, Ọlọ́run fi àlùyọ, Ọlọ́run fi ṣe pàṣọ fún Dorcas ni. Some of the people tó wà ní team yẹn ṣe wọ́n máa mọ̀ tó bá ti wà tipẹ́, tó bá ti wà níbẹ̀ tipẹ́tipẹ́, àti tó bá kọ́ ṣàbòsí náà, àbí wọ́n lè sọ̀rọ̀.
Dorcas gan fúnra rẹ̀ máa realize pé at one point she was being used. In fact, mo rántí years yẹn kó di pé ó dá Odo Nation sílẹ̀. Ó lè pọ̀ lọ́rọ̀ tèmi àti Dorcas máa sọ ń gbà yẹn, years yẹn tèmi àti yíyọ wà ń gbà yẹn. She want to stand alone 'cause she knew and she believed that she was being used to do some devilish work, even though pé bí àwọn gan ó lè jẹ́ ó lè ní ìwà burúkú nínú àbí ìwà èṣù nínú, just like I said about Soji. Tó bá níwà èṣù nínú, tó bá wá rẹ̀wọ̀n èèyàn èṣù tó bá tó connect mọ́ ẹ, wọ́n á lù ẹ́ fún iṣẹ́ èṣù torí pé wọ́n gan ní èṣù nínú, so they will use you.
Goedemorgen, dames.
Èmi refuse ẹ. I refuse it. Wọ́n yàn fi iṣẹ́ èṣù lọ̀ mí bí báyìí. Kí ni mo wí? Wọ́n fi iṣẹ́ èṣù, wọ́n fi lọ̀ mí bí báyìí. Mi ò gbà ní, mi ò ṣe ni. Ẹ gbọ́, wọ́n fi iṣẹ́ èṣù, wọ́n fi ń lọ̀ mí, mi ò ṣe ni. Mo ní orúkọ, mo ní ibi tí mo ti gbé wá. Wọ́n fi iṣẹ́ èṣù, wọ́n fi ń lọ̀ mí, mi ò ṣe ni. Ká ní pé mi náà ní èṣù nínú, màá máa ṣe nǹkan tó fẹ́ kí n ṣe. Ọ̀pọ̀lọpọ̀ tó jápa kúrò níbí báyìí, tó jápa, ọ̀pọ̀lọpọ̀ ni o, maybe not all of them, but ọ̀pọ̀lọpọ̀ èṣù tó wà nínú wọn, wọ́n fẹ́ kí n máa bá wọn carry ẹ̀ on, mi ò lè ṣe. With that, I become some of the enemy. Màá rí comment ẹlòmíì, màá rí ẹlòmíì bá màá wò pé ó kù ẹ, ó kù mí, ó kù mí, ó kù ẹ, ó kù mí, ó kù Ọlọ́run. Mi ní react. Àti ìwọ tí mo mọ̀, àti ìwọ tí mi ò mọ̀. I don't do things that you want me to do, but I will cross the enemy. Learn a lot on this Facebook. Orú tí màmá Patricia ní máa ṣàyẹn tí wọ́n jọ mí lójú. Ẹni tí mo ti wọlé wọn many many times, tí mo ti jẹun nílé wọn, tí mo ti jẹun jẹun, tí wọ́n ti sóúnjẹ fún mi nílé wọn, tó gbé dání gan pàápàá. Wọ́n kàn disappear. Wọ́n kàn disappear. Kó bí mi nínú, mo kàn wò ní pé you are okay. As long as I ti complain pé bóyá mo ṣe, I'm okay. Life, everybody ló ní freedom ẹ̀. Live your life. Freedom ni. Beautiful thing about this America ni everybody ló ní freedom. Live your life. Àjọ ní relationship lẹ́nu, àjọ ṣe lẹ́nu, tó bá di lọ́la táwọn àjọ ṣe pọ̀, kò fàjà, kò yẹ kó máa fàjà, kò yẹ kó máa bájà wà náà. Kò yẹ kó máa bájà wà náà. It for me, it's only showing me orí èèyàn téèyàn jẹ́ nínú ilé ara wọn in their real life, because a lot of things that we do or a lot of things that people do on this Facebook or people you see on this Facebook, nǹkan tí wọ́n display lórí Facebook Trust me, 99% of it ni wọ́n jẹ́ in their real life outside Facebook. What you see people display on this social media, that's a true oríyàn tí wọ́n jẹ́ in real life that you associate yourself or you relate yourself with. For me, I learn from them. I use them and I to learn. Mo ti mọ̀ kọ́kọ́ lérè. I know something today. Lẹ́gbàá. Why tí mo ṣe bá Lẹ́gbàá jà? I will tell you two things. Two things. First, ìgbà tó wà nínú odó tó wà pẹ̀lú Dorcas, ó ti ta sí mi ní bí ẹ̀kan abẹ́ méjì tí mo rí fúnra mi, tèmi wò fúnra mi ní ẹ̀kan abẹ́ méjì. Ó ta sí mi lẹ́yìn ìgbà yẹn, mi ò wò bọ́, mo gbọ́ bọ̀ èyí tí mo fojú ara mi rí bí ẹ̀kan abẹ́ méjì. Ìgbà tó wà ní Dorcas, èmi lè sọ ó ní ọ̀rọ̀ tèmi sọ ń gbà yẹn, kò believe, ó ń defend Dorcas, ó wà okay, just like many of àwọn ọmọ odó ń ṣe ní ìsinmi kan borí burú ta lẹ́yìn kí lẹ́yìn mọ̀ ẹ mọ̀ anything na. Ìgbà tó wà ní Dorcas jà, ó wá sọ pé wá DKY ó right o, DKY, gbogbo ọ̀rọ̀ tí DKY sọ gbà yẹn, you get it wrong. Ṣé mo ìgbà yẹn tí èmi, for me, èmi wà pé ìwọ tó believe mi ń gbà yẹn, tó ṣe wá rí aláṣẹ ṣe wá ń believe mi nísìn, tó ṣe wá sọ pé mo right, èmi tí mo right ń gbà yẹn tó believe. So nísìn, ọ̀rọ̀ tí máa ń sọ̀rọ̀ nísìn tó tún wá fẹ́ believe ẹ̀, then oh, relevant. Number one. Torí mo ń sọ àwọn ọ̀rọ̀ kan fẹ́ ń gbà yẹn, bàbá tó Dorcas, oh, believe ẹ̀, ó ń defend Dorcas. Bàbá tó wá ṣẹlẹ̀ sí ẹ, ah, ṣe wá ń wo, ṣe wá ń wo pé wow, DKY was right, DKY was right. So ó wá tún ṣẹlẹ̀ ní ìsìn, mo ń bẹ́ sọ pé no, this is wrong, this is wrong, ó rẹ̀ believe ẹ̀ tó ti ṣe nígbà yẹn, kí ló wá fi ló wá make ẹ feel pé okay, ṣé mo tún wrong again? No, wrong now. Experience is the best teacher. Kọ́tọ́ máa ń sọ nìyẹn, experience is the best teacher in life. Sọ pé no, mi ò lè argue pẹ̀lú ẹ̀. Experience ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo ní experience jọlọ ló ń jẹ́ bẹ́ẹ̀. So mi lè máa bẹ́ argue, mi lè bá jà. Ẹni tí ò bá ní experience tó lèèyàn máa máa challenge. Ẹni tó bá fi wù ú pé o mọ̀ tí wọ́n kan fún ẹ mọ̀ pé 100% o ní confidence pé o ní experience ju eléyìí lọ, o ò lè bá orúkọ máa ní challenge now. Kò possible. That is dumb. How can I see somebody tí mo pé mo ní experience in life, experience in many things than you, kí n máa bẹ́ẹ̀ ní challenge? Kò possible na, kò make sense. Tí bá rí pé ah, IQ ẹ strong, o ní experience pẹ̀lú mi, abẹ́ taka àwọn máa challenge ẹ, and by doing so, I want to know more. That's number one tí mo ṣe bàjá tí ó ń wọ́n pé you will learn. You will what? You will learn.
Sometime last year, mo gbé gbá I ask, mo bèèrè lọ́wọ́ fans mi pé àwọn student kan nídìí owó, àwọn parents wọn ò lè sanwó school, wọn ò lówó school tó ẹ̀ fans mi help, let's pay all these children school fees. Ó jọ mí lójú. Lára àwọn fans bí fans lẹ́gbàá ní bí lẹ́gbàá náà jẹ̀dá lọ́nà, but a volunteer ó came, ó lè send 10,000, ó tẹ̀sí sí mi, ó send ₦100,000, ó send it sí school yẹn to pay the school fees fún àwọn ọmọ yẹn. Èyí tó máa ń sọ pé orí ọjọ́ kan. You see, that's not, you see, fraka ọ̀tọ̀ sórí lẹ́gbàá kò ṣe fans DKY, ó tún máa ń wo program nígbà tó máa ń pick point lórí program á pick point. Mi ì gbégbá bára lọ bá o. Àwọn fans DKY, mo bèrè pé kán help àwọn student yẹn. Ó dẹ̀ make initiation by látọ̀dọ̀ lẹ́gbàá òróró, àwọn náà fẹ́ support àwọn student yẹn. Ó gbé 100,000, ó send it sí school àwọn ọmọ yẹn. Inú àwọn parents àwọn ọmọ yẹn, inú wọn máa dùn. I'm happy as well. Ṣe pé level yẹn ti kúrò ní level fraka. Tó bá wá ṣẹ̀ mí, àbó bú mi, àbó ṣe kíní kan, tí bá rántí kan tó ṣe yẹn, mi ò fẹ́, kò wù mí kí n bá jà. Ó ti wá, ó ti náwó ọ̀fẹ́, ó ti help, ó ti gbomi ojú lẹ́jọ́ wọn kan through my platform. Mo ní experience fraka jùlọ, mo máa sure jùlọ. Tí bá dáná fraka pẹ̀lú lẹ́gbàá tó bẹ́ẹ̀ kò lẹ́mìí. Then kí ni mo wá fẹ́ gain tí bá ń bá ró òun, tí mo bá fẹ́, tí bá crunch ẹ̀, kí ni mo gain? Ẹni tó ti ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn rí in the past, ẹni tó ti realize wípé mo right nígbà kan rí, kí ni gain mi tí bá crunch ẹ̀? Mo ṣe jìnnà sí, mo ṣe sá lórí platform pé náà mi ní nǹkan tó máa trigger mi, ní nǹkan tó máa náà mi kò ṣe tí mo fẹ́ bá jà, kò ṣe tí mo fẹ́ bú. Viewers ó dẹ̀ wá content wa kó máa ṣeré pa eré ọmọdé ni, àwa náà ti ṣe rí. Tí máa ń ro kíní yẹn, mo jẹ́ kí mi ń bínú, màá kàn pé kí n máa tó bá sọ pé ọjọ́ kan yẹn, it goes a long way fún àwọn parents tó relieve, tó ń yọ owó school ọmọ ẹ̀, it goes a long way. So ṣe pé fraka ọ̀tọ̀, èèyàn tó jẹ́ èṣù nínú, tó ní èṣù nínú ọ̀tọ̀. Ọ̀dọ́ wa tó wá ń dáná fraka, tó ń gbèyà, tó ń wọ́n ń push ẹ̀, bó lè jẹ́ pé òun náà ló ń push ara ẹ̀. DKY, òun fẹ́ bá DKY káyọ̀ sọ̀rọ̀, káyọ̀ ṣe show, àbọ̀ ló ń bú mi, àbọ̀ ló ń sọ̀rọ̀ sí mi, káyọ̀ sọ̀rọ̀ síra wa pé òun àti mi fẹ́ ṣe show. Tó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, máa kọ̀ pé ṣé lẹ́gbàá ní lẹ́gbàá, ok, ẹ fi lẹ́gbàá lẹ̀, ẹ fi sílẹ̀. Okú ẹ̀ lè, okú ẹ̀ tó kọ́ ọkùnrin, tó kọ́ ọkùnrin bá ń lé, tó bá ń lé, tó kọ́ ẹ̀ bá ti tó bá ti fẹ́ lé, tó bá pẹ́ ó fẹ́ rise up, ó fẹ́ ìfílẹ̀ ọ̀nì, okú ẹ̀ máa lé ní. Tó bá ti come, tó ti release, okú ẹ̀ tó fẹ́ tó lé yẹn kò ní wálẹ̀. Okó lẹ́gbàá ń lé ní, ó fẹ́ release, ó fẹ́ release sperm. Mi ní jẹ́ kó release sperm, mi ní jẹ́ kó release sperm mi ní eré mi gan, ọba 1K 1K. Ah! Àbá wine ni mo mu, wine tó make sense.
Oko lẹ́gbà, oko ẹ̀ ń le ni, ó fẹ́ release sperm. Ìyá tẹ́mi tẹ́ bá fi jẹ́ ni pé Esabod sọ̀rọ̀ kanjọ́ kan. Ah, mo lè ní ìyá burúkú ní Esabod. Esabod èèyàn burúkú ní Esabod. Esabod ń ṣe òun gidi, bàbá pàrọ̀. Esabod ń ṣe òun gidi. Esabod ní pé ó ní tí òun àti Gaddafi tó bá ní sex, tó bá ń dóra wọn, ó ní tó bá ti yọ̀dí fún Gaddafi, tí Gaddafi bá ti ń gbà òun, tó ti ń gbà òun, ó ní pé òun á kọ̀ tún yọ̀dí òun, òun á yọ̀dí òun kúrò lórí okó bàbá Gaddafi. Òun á yà pariwo pé àṣà bí mi. Ètò túmọ̀ sí wípé tọkùnrin bá ń gbàdì, tó bá ń gbàdì, tó ń gbàdì, tọkùnrin bá fẹ́ release, tóbìnrin bá yọ̀ dín yẹn tó yẹ kó release bó yẹ kó ṣe release, ó máa ń dùn ọkùnrin gan, ó máa ń dùn. Àwọn ọkùnrin míì gbádùn pé kó release sínú obìnrin, àbí kó release ara obìnrin, àbí kó fọwọ́ kàn kó release sí lára. Ẹlòmíì wà ókè pé kò nídìí ẹ láti release. Bàtà Esabod sọ̀rọ̀ ẹ̀mí náà, ìyá yóò da ìkànnì Esabod, ó fìyà jẹ Gaddafi ni. Esabod sọ̀rọ̀ ẹ̀mí wọ́n dọ̀rọ̀ ẹ̀mí náà, Esabod ìkànnì ó fìyà jẹ Gaddafi ni. Tó wáyé pé pàtó ń dùn mọ́ bàbá yẹn ló máa ń yọ̀ dì, ìkà ló ń ṣe fún máa yẹn nà. Pàtó ń dùn mọ́ yẹn kankan ló fẹ́, ìgbà yẹn ló máa fẹ́ kọ́ọ̀mù nà, wọ́n yẹn nìkan bá sọ pé ó yọ̀ dì, ìkà ni ẹ̀ màmá yẹn wálé. Òun ni mo wá ṣe fún Lẹ́gbàá. Òun mo ń ṣe fún Lẹ́gbàá fẹ́ release. Mi lè nígbà kó release ìgbélé. Ṣòro kó Lẹ́gbàá tó ń lé yẹn tó fẹ́ release yẹn, wàláì kò ní release yẹn. Ibẹ̀ ni sórí sperm yẹn máa dúró sórí okó Lẹ́gbàá tó máa fi ní kí ni ìyàwó mi máa ń pè náà, á ṣe pè Tẹ̀mẹ́kà. Ó ní lágbè kan tí Tẹ̀mẹ́kà máa ń pè é ń bọ̀. Ó ní lágbè kan tí Tẹ̀mẹ́kà máa ń pè é tí màá tẹ bá ń ṣeré kí nìyẹn. Bọ́ọ̀lù kìíní, ó ní lágbè kan tí Tẹ̀mẹ́kà máa ń pè kí nìyẹn. Ẹ̀ ní lóko mi ẹ kí n bèrè lọ́wọ́ ẹ̀. Ọkùnrin tó bá fẹ́ release, tí obìnrin wọ̀nyẹn kò release yẹn, tí release tó bá tó ní sperm yẹn máa dúró síbi okú ẹ̀, ó máa wú. Tẹ̀mẹ́kà. You sleeping? Sorry, baby. I want to ask this, what you call, what is this thing? Let me hold on for me. Let me mute this thing real quick. Blue ball. It is called blue ball. Mo ṣe rántí ni ìyá náà kó má pè kí ní kan ball. It's called blue ball. Sperm yẹn máa dúró síbi okó ẹ báyìí, okó ẹ máa wú. Sperm yẹn ò ní release, kò ní padà, ó máa dúró síbi just right before your cap ní sperm yẹn máa dúró sí. It's called blue ball. Nǹkan tí mo ṣe fẹ́ Lẹ́gbàá nìyẹn. Ó fẹ́ release, mi ò ní jẹ́ kó release sperm yẹn. Àwa máa ní blue ball. Mo ṣe tí mo fẹ́ bájà, mi lè bájà, mi lè bájà ayé kò dẹ̀ lè gbọ́ reply lẹ́nu mi. Wọ́n mo lè sọ̀rọ̀ sí, mo fẹ́ sọ̀rọ̀ sí. Mo sọ pé mo mọ ohun tó jù mí lọ, mo mọ ohun tó ṣe lẹ́gbẹ̀ẹ́, mo dẹ̀ mọ ohun tí mo jù lọ. Bí mo ṣe máa bá Dorcas sọ̀rọ̀, Mi ò lè ṣe bẹ́ẹ̀ bá Àbíkẹ́ sọ̀rọ̀. Bí mo ṣe bá Dorcas sọ̀rọ̀, mi ò lè ṣe bá Esabod sọ̀rọ̀. Ní tó bá kéré sí mi lẹ́yìn, ó ní bí mo ṣe máa bá wọn sọ̀rọ̀. Mi lè bá wọn tó bá jù mí lọ lọ́jọ́ orí, mi lè bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ fún Àbíkẹ́, máa sọ kó tó bá ṣe tó bá wrong, máa call it out. Mi ní máa sọ fún Àbíkẹ́ pé Àbíkẹ́ wá kí ìbá tẹ̀yẹ pé kájọ ṣe show, kájọ máa ṣe show kí ó mọ̀ náà. Mi ò ní ṣe bẹ́ẹ̀, ìyá ayé ni nà. Ìyá ayé ni, ìyá ayé ni nà, team leader ni nà. So mo fọ̀rọ̀ ẹ̀ tì, mo fi ààyè ẹ̀ sí, mo fi sí páńpẹ́ ó wà ń bẹ̀, kò ní release sperm yẹn, kò ní lè dá padà, kò dẹ̀ ní lè release ẹ̀. Sperm yẹn wà lórí okó ẹ̀ ń bẹ̀, a máa wú síbẹ̀, a máa dùn lẹ́gbàá ọ̀rọ̀. Ṣé náà tó wá ń bẹ́ kiri? Lẹ́gbàá ní the fans. Ó ṣe kí ni? Ó ní the fans, ó ní the viewers. Èmi ò ní the viewers o. Ó dàbí ẹ̀mọ̀ mi ṣá. Mo lè kiss Esabod ass, mo lè kiss ass Esabod, mo lè kiss ass Àbíkẹ́, mo lè kiss ass Dorcas. Mo sẹ́ tí mo lè kiss ass gbogbo wọn, but mi ò nídìí wọn. Mi ò nídìí gbogbo wọn. Àwọn tí mo need, àwọn tó rí wọn pé, tó máa ń reason, ọlọ́pọlọ, not with their feeling. Àwọn tó máa ń reason pẹ̀lú ọpọlọ, not with their feeling. It take me a while to understand pé we reason with our mind and we reason with our brain. Mo sì máa ń struggle pẹ̀lú ẹ̀ngbà mi ni. I let my feeling to judge instead of using my brain to judge. There are things in my life that allow my feeling to judge instead of using my brain. I'm still doing it. Don't get me, I'm not perfect. I still allow my feeling to make a decision instead of using my brain. Mo sì ń ṣe di ọ̀la. And I wish I stop it. I wish I stop it. Kó lè pé Facebook bẹ̀rẹ̀ sí í fún wa lówó. Tí bá ń ṣe show hours and hours and hours. So what did I think that okay now Facebook wá ń fún wa lówó kí wọ́n máa ṣe show hours and hours and hours? What did I think is the right thing for me to do? Kí wọ́n máa búyàn, kí wọ́n máa bá yéèyàn jẹ́ torí pé owó tó fẹ́ gbà. No, haram là ń pè nínú Islam. Owó haram. Owó haram. Bá yéèyàn jẹ́. Ó dẹ̀ mọ̀ pé wọ́n make owó ń bẹ̀. Owó haram. I will not do it. I won't. Gbogbo ọ̀rọ̀ tí n bá sọ nígbà tí mò ń sọ nígbà, I stand by it. Not because Facebook fẹ́ fún mi lówó kan àbí mo expect owó kan lọ́wọ́ Facebook yẹn lọ. I just say it the way I think it's honest. Of course, if I make owó from it, that's fine. If I make owó, that's fine. I'm not doing it because of the money. I'm doing it because I think it's the right one for me to do.
So when the people now go over there, people now go over there, wọ́n tó náà tó wá sọ pé mo ti ń lose viewers, àwọn kà kúlù fún viewers yẹn. Viewers tó bá fi platform mi lẹ̀, viewers tó bá fi platform mi sílẹ̀ kó wọ́n darapọ̀ mọ́ ẹ was never my fan. Àwọn náà lo platform mi just to cruise it. You were never my plan. You were never my fan. Mo stupid now. They were never my fans. Wọ́n fi platform mi, wọ́n fi ń cruise mi. Àwọn náà fi ń ja battle ti ara wọn. You were never my fans. You were never my fan. Any percent of our fans me, I have a relationship with them. Wọ́n mọ̀ mí in and out. Tó bá tẹ̀ wá mọ̀ mí 100%, wọ́n mọ̀ mí. Wọ́n máa ń rí mi, máa ń rí mi. Màá bá wọn sọ̀rọ̀, kò sọ̀rọ̀ tí mi ń bá wọn sọ. I don't hide myself from them. Wọ́n máa ń rí mi tán. 80% of my fans. Èyí tí bàbá sọ̀rọ̀ ní wọn bí silent watcher. And they watch me and study me. They always with me, no matter what. But every other person, wọ́n bá àjọ máa ń sọ̀rọ̀, communicate. So fún bá ní pé àwọn fans mi fi mí sílẹ̀, máa pọ́n àwọn wèrè wo ló fi mí sílẹ̀? Àwọn wèrè wo ló fi mí sílẹ̀? Àwọn wèrè orí afẹ́fẹ́ ní wọ́n fi mí sílẹ̀. Àwọn tèmi ò fi mí sílẹ̀. No. I don't leave my own people. So my own people can never leave me. I don't leave my own people. So there's no way my own people will leave me. Ibi tí people get it wrong ni. If I've seen myself as I have 100 viewers or I have 500 fans, mo parọ́ mi, mo ò ní tó 500 fans, mi ò ní 100 viewers, mi ò ní 50. People think I'm joking when I say my fans is 30 viewers. Do you guys really think I'm joking? You guys really think I'm joking? I'm not. They are just tactics. Mo lè má kàn ọ́ pa. Mo mọ̀. When I see them, I know them. Àwọn tó kù wọn close it. Àwọn tó kù wọn close it. Ọ̀rọ̀ ìyá ìbejì. Justice for Ìyá Ìbejì is nothing but scam. From day one, I know the truth behind it. But I choose and I decided not to talk about it. Because it was just right after tí màtí Esabod make a peace. Ọ̀rọ̀ ìyá ìbejì ṣẹlẹ̀. And I felt like tí n bá sọ̀rọ̀, Wọ́n máa castigate mi pé, ah, okay, ó make peace pẹ̀lú Esabod náà, ó ń bá Àbíkẹ́ jà, Àbíkẹ́ ló fẹ́ jà. Mo wá wo analysis narration lẹ́gbàá. Òun sọ fún yín, Àbíkẹ́ ló sì ń bọ̀ wá bú. Àbíkẹ́ ló sì ń bọ̀ wá sọ̀rọ̀ sí. Àbíkẹ́ kankan ló sì ń bọ̀ wá bú. Mo wá wo narration yẹn when he said that ó sọ̀rọ̀ yẹn ń gbà yẹn. Alẹ́ ṣe máa wò Àbíkẹ́ ló ń bọ̀ wá bú, wọ́n rò pé Àbíkẹ́ ló ń bọ̀ wá bú. Mo máa fẹ́ sọ̀rọ̀ sí Àbíkẹ́, màá sọ̀rọ̀ sí Àbíkẹ́. Tábíkẹ́ bá ṣe nǹkan tó dáa, màá sọ̀rọ̀ sí. Ìwà ló máa jókòó, mi lè jókòó sórí ṣókè máa bọ́ Àbíkẹ́ lójoojúmọ́. Àbíkẹ́ ló ń bọ̀ wá bọ́ wọn pé is this guy, ṣé bọ̀bọ̀ yóò wà normal rárá? Ṣé attention ló wá tó báyìí? Ṣé viewers ló wá tó báyìí ṣá? Just because you want Àbíkẹ́ followers. But because people are so gullible, people are so gullible and blind with their emotion. Gullible, blind, and emotion. Wọ́n ṣòdodo ọ̀rọ̀. Èmi dẹ̀ ti rí lára àwọn èèyàn lórí social media, mo lẹ́ẹ̀ pé people are so just too gullible. Torí pé àṣẹ fracas yìí, Tábìkẹ́ bá ṣe kó tó da ò call her out. Mo ń bọ́ Àbíkẹ́ ò kò increase owó tó máa wà account mi. Èmi ò ń búyàn tó pé mo fẹ́ gbowó. Owó èpè ni. Àwọn tí wọ́n ń ṣe lánàá gbóná wà lẹ́nu, wọ́n ń fowó yẹn gba lọ́ọ̀yà ni. Èyí tó lówó lọ́ọ̀yà, ó ń gbégbá GoFundMe ni. Àwọn tó ń ṣe kán bá èèyàn jẹ́ torí pé wọ́n fẹ́ gbowó, wọ́n máa fowó yẹn ṣẹjọ́ kú ni. Kí ni mo wí? Wọ́n máa fowó yẹn, owó tó bá gbà pé wọ́n bá èèyàn jẹ́, wọ́n máa fowó yẹn ṣẹjọ́ kú ni. Èyí tó bá lówó nínú wọn máa gbégbá bára last last lórí social media. But ẹ náròjinlẹ̀, feeling and emotion ti pa yín kú. Fracas wo lẹ̀ ń ṣe tó ń lè pé kẹ́ máa tọrọ owó ẹjọ́? What is fun about that? Kí ló fun wo ló wà ń bẹ̀? Pé à ń ṣe movie, à ń art, à ń pa àwọn èèyàn lẹ́rìn, à ń entertain àwọn èèyàn. Ló di pé ó ń lead pé à ń gbégbá bára ká máa tọrọ owó ẹjọ́, or ló di pé à ń lọ sílé ẹjọ́, à ń gbé, à lọ náwó ẹjọ́. Ṣé kò tẹ́ wá fowó ṣe nílùú òyìnbó nìyẹn? Ọlábánjí farm wà ń bẹ̀. Tóyìn Ìdíògògán farm òun náà wà ń bẹ̀. People are using their money investing into business. Ṣé owó pé kẹ́yìn máa dáwọ́ ẹjọ́ lẹ́yìn ń ṣe lórí Facebook ni nílùú òyìnbó? Àwọn èèyàn ń fowó ralẹ̀, wọ́n fi ń kọ́lé. Owó ẹjọ́ lẹ́yìn ń dá ni. Ṣó make sense? Ṣé àwọn tó ṣe bẹ́ẹ̀ yẹn ronú, àwọn ènìyàn fẹ́ máa bá argue?
Fẹ́ máa bá debate. Ẹ má fẹ́ emotion yẹn ronú náà, ẹ fọ ọpọlọ ronú. So ó ní mo lose àwọn followers. Mi ò lose followers o, mi ò lose àwọn fans mi o. I don't lose. Àwọn tó lọ, they were never my fans. And the fact pé bí àwọn ò rí comment èèyàn àbáwọn èèyàn comment, èyí tí mo ń pè jì is true. My sister, my brother, my fans, trust me, a máa ń sọ̀rọ̀. Everybody kọ́ ló fẹ́ máa ṣe orí burúkú tí ẹ̀ ń ṣe lórí social media, tí wọ́n jókòó sórí Facebook máa comment káàkiri. People have other things going on in their life tó yẹ priority. Everybody kọ́ ló lórí burúkú wọ́n jókòó sórí Facebook every day commenting, contributing. Not everybody olórí burúkú èèyàn ló ṣe gbogbo yẹn. Àwọn tó wà níṣẹ́, àwọn tí wọ́n ti retire, òkè wọn ló sọ pé táwọn àgbàlagbà kan wà tó bá pé wọ́n ti retire, àgbàlagbà tó lè ṣiṣẹ́ mọ́, ó wà òkè fún àgbàlagbà yẹn kó wà lórí Facebook, wọ́n máa contribute lórí show lórí lójoojúmọ́. Àgbàlagbà ni wọ́n wọ́n ṣiṣẹ́ mọ́, wọ́n ti retire nìyẹn. But èwo lẹ́yìn tẹ̀ ti retire? Èwo lẹ́yìn tó yẹ pé ẹ̀ ti retire, tó yẹ pé ẹ̀yin lórí Facebook lójoojúmọ́, lórí platform lójoojúmọ́? Àwọn nǹkan tó máa ṣe ibi tí àwọn kan tó gba wèrè Facebook fracas dé, wọ́n wáyé wọlé platform, wọ́n tún máa invite, wọ́n máa type Fọlákẹ́ Òṣìmì, Fọlákẹ́ kinní kan, Tọ́lá ní kinní kan, Tọ́lá ní kinní kan, Òrèké lẹ́wà kinní kan, ìyé kinní kan, kinní kan. Wọ́n tún invite àwọn lábẹ́ bóyá wá bọ̀ wá bọ̀ bí ẹ̀yin ń dáná fọ́kọ ẹ̀ lọ́wọ́, wọ́n invite kó wá, ó filẹ̀ sílẹ̀ kó wá wo fracas. Bí ó ń jókòó lọ́wọ́ dẹ̀ náà ni wọ́n invite kó wá wo fracas. Now orú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, orú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
Kijk, flesje zonbescherming, gerecycled plastic. Bij
Ṣé are they normal person díẹ̀ láti máa relate pẹ̀lú? Are they the normal person you have to associate yourself with? Èyí náà dáhùn question yẹn náà. Fans ọ̀tọ̀, gbogbo wa la jẹ́ individual ta ní life. Ṣé fans nìyẹn? Ẹ̀ẹ́dẹ̀ ọ̀pọ̀ orú wọn bẹ́ẹ̀ yẹn, wọn ní audience tó gún wọn ní life wọn, wọ́n wà loneliness pa, depression ti set in, ti báyé wọn jẹ́. Ẹ̀jẹ̀ sọ́dọ̀ wọn yẹn mo máa pè fans. Àwọn fans mi will come on my page. They are my fans. They will go to DKY and go and search DKY. Wọ́n á wò bó kẹ́ ṣé DKY ṣe show lẹ́nu àbí kò ṣe show lẹ́nu. Nígbà tí mo wà live or not, tó bá ti rí notification bí àná mo ṣe show, wọ́n á lọ wò ó. Those are my fans. Those are my fans. The same thing èmi ṣe. Òru náà tí bá fẹ́ lọ wo, tí bá mo wà, mo fẹ́ travel, mo fẹ́ drive nísìnyí, àbí I need to watch something, I will just go to Esabod Freedom or Spiritual. Màá scroll down lọ show ṣé Esabod ṣe show lánàá, ṣó ṣe show lẹ́nu àbí ó ṣe show for few hours ago. Màá wò. Tí bá rí, màá lọ wò. Tí bá rí, màá wo bí láti ìjọ 2, ìjọ 3. Tí bá rí tí màá wò, màá wò. Tí bá rí tí màá wò, màá lọ sórí fans orí page ẹ̀ 2, ìjọ 3. Tí bá rí tí màá wò, màá wò.